Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ní gbogbo ìgbà, kò sí tó yẹ kẹ́rù ṣe tó ju ọpẹ́ lọ. A kí Ọlọ́run tó ní gbogbo nǹkan tán yányán tí ò ní ṣẹ́kù. A kí Ọlọ́run tó jẹ́ pé ibi tó bá wù ú, ibẹ̀ ní máa fi nǹkan sí. A sì kí gbogbo nǹkan, a kí Ọlọ́run tán yányán. Ìdùnnú ló jẹ́ mọ́ sọ bẹ́ẹ̀ o, torí mò ń wò pé níbo ni mo ti fẹ́ mú, because tí a bá rí ẹnìkan tí Olúwa kún, ẹ jẹ́ á kí Ọlọ́run lára ẹ̀ ká bá dunnú. Ọjọ́ táláyé ti dáyé, òun ló jẹ́ pé bí èèyàn méjì bá ṣe competition, ẹnìkan ní jáwé olúborí. Ọba tó ní ayé gan, ìgbà tó fẹ́ test màláíkà àti bàbá wa Adam, Ọlọ́run ti mọ bí ọ̀rọ̀ ń lọ. Ẹni Ọlọ́run fẹ́ kó wọlé, òun náà ló wọlé. Ẹni ó fẹ́ kó jáwé olúborí, òun náà lọ́lọ́run jẹ́ ó jáwé olúborí. Tá a bá wo báyé ṣe bẹ̀rẹ̀ gan precisely, ẹ rí i pé ọ̀rọ̀ ayé, ọba tó ní ayé ń fi ayé ya fíìmù ni. Látara bẹ́ẹ̀, òun náà ni mo kí Governor Nurudeen Adémọ́lá Adélékè pé congratulation, congratulation, congratulation. Abayín kí Ọlọ́run, abayín dúpẹ́ fún ṣé ọba tó ní wá yẹn. Ọ̀rọ̀ rẹ̀ ò pẹ́, kò sì jìnnà. Gbogbo ń tà ń ṣe yányán, ìtàn là ń kọ. Ìmọ̀ bóyá àwọn èèyàn gbọ́ mi yé. Wàláhì, ìtàn là ń kọ, torí ipò ọba tó ní wá, òun ló sọ nínú Alukur'an, bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa a'zama ajra wallahu yuhibbul muhsinin. Ọlọ́run ní tí ẹ bá ti dáadáa síwájú fún ìgbésí ayé ara yín, ẹ ní rí nǹkan míì tó ju dáadáa lọ. Ẹ gba ẹ̀san rere lọ́dọ̀ mi, ẹ tún gba ọ̀san tó tóbi láyé ń bí àti lọ́run, torí pé mi kì í ra ẹ̀san àwọn ẹni re, mi kì í rẹ̀san wọn láre. Ẹni ó bá jó ń dáadáa, mi ní ra láre nínú ẹ̀san. Torí ẹ̀ ní ìjẹta, mi lè sọ̀rọ̀ púpọ̀ because anything pertaining to competition, ìyẹn gbọ́dọ̀ wà very careful, torí pọ́lọ́run ní ló mọ ibi tí ó ń lọ lórí àlámọ̀rí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó bá ń ṣẹlẹ̀ nínú ayé yìí. A kí Governor Adeleke, a kí gbogbo ẹgbẹ́ Accord, a kí àwọn ẹbí tí wọ́n ní Governor Adeleke, a kí gbogbo Ọ̀ṣun lápapọ̀. A ti ẹ̀ kí nítorí pé gbogbo ẹ̀yin Ọ̀ṣun lẹ mórí. Ó bẹ̀rẹ̀ látòrí lọ́balọ́ba ní ìlú kọ̀ọ̀kan lọ́ṣun, gbogbo lọ́balọ́ba tí ń bẹ ní ìlú kọ̀ọ̀kan lọ́ṣun, ẹ kú àdúrótì. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí gbogbo yín ọpẹ́ lórí ọlá. Ọlọ́run ó jẹ́ ẹ pẹ́ lórí ipò. Kì í ṣe gbogbo ẹni a bá ṣoore fún ní moore. Bádélékè bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tí ẹ bá mọ̀, kò sọ ọlọ́pàá tẹ́nìkan ó fi mú yín. Àmọ́ Ọlọ́run ṣoore kan fẹ́yìn ọba, bòjì Ọlọ́run lẹ jẹ́ lórílẹ̀. Ìfẹ́ máa ń bẹ lára aráàlú sí ọba wọn, débi pé tí ọba bá pè pé ní tí mo fẹ́ rè, ibẹ̀ làwọn aráàlú ọmọ ẹ lọ. A kí Ọlọ́run púpọ̀ lára yín. Àlékún oríire àtọ̀dọ̀ Ọlọ́run, ìdùnnú àtọ̀dọ̀ rẹ̀, ayọ̀ àtọ̀dọ̀ rẹ̀, ìbùkún àtọ̀dọ̀ rẹ̀, dáadáa àtọ̀dọ̀ rẹ̀, Ọlọ́run yóò jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan wa gbé. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run bá àlékè ọlá tó wá ṣàánú Governor Adeleke lánàá, tó lówó bá àlékè ọlá pẹ̀lú ẹ̀, tó lọ́run ní kó ní dáadáa tí àwọn èèyàn fi rántí ẹ̀, tí wọ́n tó fi dìbò fún lẹ́ẹ̀kejì. Ọlọ́run ní jẹ́ kó ṣiṣẹ́, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í so níṣẹ́, ìbẹ̀rẹ̀sẹ̀ kì í so níṣẹ́. Ẹni ó bá gbìyànjú, tó bá láforítì, òun náà láàkì í. Nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa wò nínú òṣìṣì psychologically, èèyàn mọ̀ pé Governor Nurudeen, number one, ẹni tó láníyàn rẹ̀ ni. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ Ọ̀ṣun gan. Nǹkan kan wò ó kún lójú lẹ́yìn wípé kó ṣe dáadáa. Mo á fẹ́ lọ ìlú bíi mẹ́ta, mo fẹ́ ṣàlàyé ìlú bíi mẹ́ta tí mo lọ lọ́ṣun, tó jẹ́ pé wàláhì tàlà, àdúrà ni mò ń ṣe fún governor. Alákọ̀ọ́kọ́ ní Ìwó. Mo lọ Ìwó lọ́jọ́ tí ò tí ì pẹ́ yìí. Mo lọ bí akidu nìka kan níwò. Àwa kọjá ní ọ̀nà tí governor dualize tó dualize. Mo ní wow, wàláhì tàláhì, èèyàn ní Adeleke. Mo tún wá lọ ní Òṣogbo sí i bákan náà, ní inú Ifẹ̀. Ó di ìlú mẹ́rin, èyí ó di mẹ́ta bẹ́ẹ̀. Èyí tó wá sì kẹrin nígbà tí mo wọnú Ìrágbìjí.
A gba ojú ọ̀nà kan nínú Òṣogbo. Èmi ọkọ̀ rò pé torí bá a ṣe máa ń rìn tẹ́lẹ̀, a kọ́kọ́ dé Ìkìrun, a wọnú ìlú Ìkìrun, a ṣẹ̀ṣẹ̀ wá yà sínú Ìrágbìjí. Ìgbà tá a yà lóyún ibi Òṣogbo ń tòsí bí mo ní à ṣe bá máa dé Ìkìrun náà, àwọn èèyàn bá ń fi mí rẹ́rìn inú mọ́tò lọ́làjà àkàwọ́lẹ̀ ẹ̀fọ́ ni o. A dé Ìkìrun náà, ibi náà láti yà ó láti wọnú Òṣogbo àbí láti wọnú Ìrágbìjí. Ní tí máa ń sọ ni bí ọ̀nà ṣe wá wọ ibẹ̀, torí pé kì í ṣe governor ò lè fún gbogbo aráàlú lówó kárí, governor ò lè fún gbogbo aráàlú nípò kárí, governor ò lè fún gbogbo aráàlú lágbára kárí. Àwọn orí kan bẹ tó jẹ́ pé gómìnà yóò ṣe fáráàlú tí ó ràn aráalé, tí ó ràn ará oko, tí ó ràn olówó, tí ó ràn mẹ̀kúnnù, tí ó ràn ọmọdé, tí ó ràn àgbàlagbà. Number one, òun lójú ọ̀nà. Ojú ọ̀nà, development tó ga ní fúlù. Nínú ẹ̀ ní iná, development tó ga. Ó ní káwọn èèyàn, nítorí pé nínú ohun tí máa fa business sẹ́yìn òun ní iná wà. Gbogbo àwọn àkíyèsí òun la tó fẹ́ kí gómìnà ó ṣe lẹ́lẹ́ẹ̀kejì. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí lórí dáadáa, yóò jẹ́ kálùbáríkà yín ó kalẹ̀, yóò sì tún mọ́júmọ́ lórí gbogbo ẹbí Adeleke. Mo congratulate yín. Kíkí ẹbí Adeleke ò determine pé àwọn à ń bọ̀ náà ò ní ṣe dáadáa o. Kíkí wọn o, àbí bí ọ̀rọ̀ ṣe rí wọn, wàláhì tàláhì, kò determine, torí ẹni tó dìde wípé òun náà fẹ́ ṣe gómìnà, ó ti ní lẹ́mìí pé òun náà fẹ́ surprise àwọn aráàlú nípa àwọn dáadáa tóun ní tóun ṣe fún wọn. Ẹ rí i pé nínú ètò òbò yẹn, gbogbo àwa tí a sọmọ Ọ̀ṣun gan, àwa gan òsùn, àjọ ń kà ní, àjọ ń kàbò ní, àjọ ń monitor ẹ̀ ní. Gbogbo àgbáyé láti jọ monitor Ọ̀ṣun, àfi bí ìgbò jẹ́ pé náà Ọ̀ṣun lẹ ti bí wa. Bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe ń monitor rẹ̀. Àwọn ibi tó mú bẹ̀rù dání ọ̀pẹ́ ha, àwọn kan mọ̀ tó mú bẹ̀rù dání. Ṣé mọ̀ pé n tá a dá mẹ́ta nìyẹn, bàṣẹ̀ríyà èèyàn ni wá. Àwọn ìṣesí yóò máa hàn nínú ìṣesí ọmọnìyàn tí yóò fi máa mọ̀ pé lágbájá èèyàn ni. Akí Ọlọ́run yẹn. Aláàjì à ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀ dáadáa, ó padà dọ́dọ̀ tí náà. Ọlọ́run ní tètè gbẹ̀mí yín, Ọlọ́run ní fàlàáfíà dá yín lágara, Ọlọ́run ní bà nǹkan ní yín jẹ́. Bí ẹṣin bá dá ni, àátúngùn ni. Téèyàn bá dìde lẹ́ẹ̀kan, àìwọlé lẹ́ẹ̀kan, wọ́n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ká ẹ mọ̀ pé ti ní grand. Oh, ìmọ̀ bóyá àwọn APC ń gbọ́ mi. Bí ẹ ṣe súnmọ́ governor nínú òǹkà yẹn, bó tiẹ̀ jẹ́ pé kò sásùnmọ́ náà o, ó jìnnà síra wọn fàáfàá o, àmẹ́yìn náà ni wọ́n pè next, ẹ̀yin ní ìbò yín next. Ó fi hàn pé ẹni hope. Number one, tẹ́ ẹ bá tó mójútó dáadáa yín, problem kan bá ń bẹ pẹ̀lú ẹ̀yin olóṣèlú, tẹ́ ẹ bá contest, tẹ́ ẹ wọlé dáadáa, tẹ́ ẹ bá ní, ẹ máa ń drop ẹ. Ẹ má drop dáadáa o, Alhaji à ń bọ̀, ẹ má drop dáadáa tẹ́ ẹ bá ń ṣe, ẹ túbọ̀ continue dáadáa yẹn, ẹ jẹ́ kí dáadáa yẹn kó máa tẹ̀síwájú. Ẹ rí i pé àwọn èèyàn ó rí náà rí yín dáadáa. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí Governor Adeleke ó ṣàṣeyọrí, yóò dẹ̀ ka ẹ̀yin náà yẹ, yóò jẹ́ kọ́ yín tẹ́ ẹ fẹ́hùn, Ọlọ́run ó jọ tẹ̀yìn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tá Adeleke bá lo ọdún 8 tó, kò sí èméjì ń bẹ̀ mọ́ nísìn, ó ti kúrò ládùúà, ó ti dàṣẹ, tọrọ Ọlọ́run ti mú lọlé àṣẹ. A dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run lórí bọ̀dá mi kékeré náà, olóríire, governor to be níbi ẹgbẹ́ Accord ní Ọ̀yọ́ State, Oríyọmí. Ìtí ń like lára rẹ ni pé ọmọ jójó, àmọ́jọ́ rẹ tọ̀tẹ̀ yìí mo like ẹ̀. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní jó, máa ní Oríyọmí, ẹnìkan òbí ọ ní jó mọ́jọ́ ọmọ jójó. Àmọ́ eléyìí mo túbọ̀ ọjọ́ ń bẹ̀, torí pé nǹkan kan tó Oríyọmí kọ́kọ́ gùdù sí láyé, ó ní pé inú rẹ̀ kì í bàjẹ́ sí dáadáa ọmọnìkejì. Ọlọ́run kọ́kọ́ ṣàánú Abdulrahman. Abdulrahman, inú rẹ̀ máa dùn sí dáadáa ọmọnìkejì ni. Ọlọ́run dẹ̀ sí ní àkàndá, torí pé ntọ́ bá ti gbámú, Ọlọ́run máa lọ ọbẹ̀. Ntí Ramoni bá ti lóun fẹ́, nítorí Yomi Hamzat bá ti lóun fẹ́, Ọlọ́run máa bá a fẹ́. Àdámọ́ Ọlọ́run náà sì ni òun lọ́ba tí máa ń ṣe gbogbo ẹ̀, òun lọ́ba tí máa ń ṣe gbogbo ẹ̀. Ntí Abdulrahman bá ti sọ wípé "This is my way", Ọlọ́run náà máa lọ ọbẹ̀. Bí Abdulrahman ṣe sọ pé òun fẹ́ kọ̀ọ̀kan láníyàn pé òun ṣe òṣèlú, ẹnìkan wá bínú láti diaspora. Mo lóòrí ọmọ ọkọ, ó ń bínú bitterly, ó ní wàláì máa contest. Ó ní tí mo bá dẹ̀ contest, máa dẹ̀ wọlé. Ẹ wò ó, primary election, Abdulrahman ló win ẹ̀ ní ọ̀dọ̀ wambi nínú Accord. Ṣé kí n sì mọ́ tàn yín? Ẹ má bínú o, àwọn èèyàn nífẹ̀ẹ́, ṣùgbọ́n mo ń dúpẹ́ fọlọ́run lára ẹ̀ torí pé ó join Governor Adeleke. Ìgbà tí ìdùnnú yẹn dé, ó wá jubilate, Ó jubilate débi pé jubilation yẹn ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan, gbogbo ẹni tí wọ́n ń contest. Ọlọ́run mọ ibi tí ń lọ. Ọ̀rọ̀ Ọ̀yọ́ State, àbọ̀rọ̀ Ìbàdàn precisely, kò fẹ́ kò sẹ́ fi wé tìlú kankan. Àwa Àbàdàn yìí, àwa Àbàdàn, Ìbàdàn yìí, ó sọ lágbára, ṣùgbọ́n Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Kéèyàn ọmọ di èèyàn mi aróòkè ọ̀hún àfáàlì mi. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa disclose anything nítorí ipá ń bá Governor Adeleke dúpẹ́, òun ló jẹ́ àmọ́ sọ yìí, torí pé èèyàn bá bá olóríire dúpẹ́, oríire tí ń bẹ lọ́wọ́ onítìyín náà ò ní bọ́, àlékún oríire ó sì máa jẹ́ tiẹ̀. Mo á fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rọ Àríkẹ́. Ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ̀rọ Àríkẹ́ níbi ọ̀rọ̀ yìí. Ẹ bá mi share program yìí dáadáa, pàápàá jùlọ gbogbo ọmọ ọkọ tí ń bẹ lọ́ṣun, ẹ̀yin tẹ́ ń bẹ ní Kìrun, ẹ̀yin ará Àràgbìjì, ẹ̀yin ará Ẹdẹ, ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Àdà, ẹ̀yin ará gbogbo bíkíbi. Ẹ bá mi tag ẹ̀ wípé Alhaja Kaola ń bá ẹ̀rọ Àríkẹ́ sọ̀rọ̀. Ẹ̀rọ Àríkẹ́, ọ̀gá àdánwò tó ní láyé ni pé o jẹ́ ignorant, aláìmọ̀kan ni ẹ, aláìmọ̀kan, àìmọ̀kan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Njó ní tó ń sọ pé fúlú fún wọn ní fún full support, mo ti fún full support mo. Ìgbà náà àwàdà everybody rò kún ṣe, ó rí i pé wọn kà á sí, ṣùgbọ́n o like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. O like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. Àwọn ọmọ tó bí ẹ, ìfẹ́ wọn ò tó nǹkan lẹ́mìí rẹ tó ìfẹ́ ayé. Ayé tó bí lẹ́mìí ẹ. Olúwa dẹ̀ ṣàánú ẹ, àánú Ọlọ́run mọ̀ ń bẹ lára ẹ. Jẹ́ kí n sọ àwọn ibi tí mo ti mọ àwọn tó ń tà yẹn, bó ṣe kéré mọ́ ẹ. Tí èèyàn bá gbé dání báyìí, èèyàn mọ̀ wò kó kéré. Wàláhì tàláì, láti ọdún tí mo ti ń ṣe ètò hajj, àwọn èèyàn máa du ẹ̀rọ rẹ ní Mẹ́kà, ẹ̀rọ Àríkẹ́, bí ìgbà tí wọ́n ń ṣe, bí ìgbà téèyàn bá fẹ́ ra n tó jẹ́ pé bí èèyàn bá ti lò ó, nǹkan ò ní séèyàn mọ́ ni ntọ́lúwa fún ẹ yẹn, àtàwọn other business míì náà tó jẹ́ pé o ní. Ọ̀kan wá nìyẹn. Níjó ní mi ì mọ ibi tí mo wà nílùú òyìnbó, nínú ilé ibi mo dé sí, ìyá yẹn, ẹ̀rọ Àríkẹ́ kínní tí wọ́n fi ń rárá kínní báàmù yẹn tí ń bẹ lọ́wọ́ ẹ̀, bóyá it's because of their weather. Ọlọ́run ti da àlùbáríkà sí ní tó pè ọ́ sí, Ọlọ́run ti da oríire sí ní tó pè ọ́ sí. Èyí tó dá sí, tí wọ́n bá béèrè pé ta ló complicate issue, ta ló dá wàhálà lẹ̀, ta ló jẹ́ káwọn èèyàn dislike APC, ta ni ò jẹ́ wọ́n nífẹ̀ẹ́ APC, wàláhì ìwọ ni. Ìwọ ló create hatred fún party yẹn. O create hatred, even o create ìkórira fún àǹbọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ bú, àwọn ahọ́n bú tó ní. Àwọn àgbàlagbà wọ́n ní bala'ul insan mina lisan. Wọ́n ní ẹgbọ́ aburú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, orí ahọ́n rẹ̀ ló wà. Ẹ̀rọ Àríkẹ́ ò ṣe dáadáa o, wàláhì ò ṣe dáadáa. Ọmọ tí wọ́n ń pè lóṣèlú ni, òṣèlú ni wọ́n ń pè ní, àwọn olóyìnbó ń pè ní diplomacy. Àwọn olóyìnbó, personality ẹ láwùjọ, personality ẹ láàrin ìlú, kò gbé nǹkan kan rùbọ́ ọba tí ẹ gbèrú. Àdúrà ni, àdúrà ni. Ó nọ́mà èèyàn ni wá. Governor Adeleke lè ṣẹ́, àwọn Accord lè ṣẹ́, bá ń palẹ̀kùn yẹn dé, àwọn Accord lè ṣẹ́, kò sẹ́ńtì ò lè ṣẹ́. Èèyàn ni wá, a lè ṣẹ́ra wa. Èèyàn wà á máa fi làákàyè, òye làákàyè òun ló wà á fi máa maintain bó ṣe respond. Ìwọ náà wo ọjọ́ tó lóun díkà Accord, wo ọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, wo ọjọ́ tó lórí kábàrí. Kò sí ọjọ́ kan tí mo lè wẹ̀ ara àwọn fáànù ẹni mi lè má wo wọn lè má gbé ẹ̀rọ Àríkẹ́ wá sórí fóònù mi ní live, wọ́n gbé wá fún mi gbáà ni. Níwà máa wò pé ọjọ́ kan mo kọjá ní Ìrágbìjí, wọ́n á sọ fáwọn ọmọ pé ẹ jọ̀ọ́, tí mo bá ti débi ìyànà ilé ẹ̀rọ Àríkẹ́, mo fẹ́ rí, ẹ bá mi kànlẹ̀kùn rẹ̀ pé Alájà Kaola wá láti Ìbàdàn. Ó ká mi lára gan. Mo ti wá sùn lọ sínú mọ́tò, wọ́n ti gbé mi kọjá. Ọjọ́ ẹni mo ń bọ̀ wá rí bàbá wa Arágbìjí, wọ́n wá gbé mi kọjá. Àwa kọjá tán, mo á ní à, ẹ jọ̀ọ́, mo sì ní mo fẹ́ rí ẹ̀rọ Àríkẹ́. Wọ́n ní kí lẹ fẹ́ fi ẹ̀rọ Àríkẹ́ ṣe? Dákun Alájà, kí ló kàn yín? Àfàlẹ́yìn náà. Mo ní bẹ́ẹ̀ ní ìjiyàn, mo fẹ́ bẹ̀ ni pé kó ṣe sùúrù. Wọ́n ní kí lẹ́yìn tún bẹ̀, mo ti balẹ̀ jẹ́ already, ẹ̀bẹ̀ yín wò lè ní ìtumọ̀ kankan sí mọ́, ó ti da nǹkan rú, ẹ̀rí tí ń sọ ni. Mọ̀mọ́, ẹ fi ọ̀rọ̀ Àríkẹ́ lẹ̀ o, ẹ já máa lọ bí àwa ń lọ. Kálukú kálukú ọmọ ètò pé òun ní í ṣe o, èyí táwa ń ṣe yẹn, jẹ́ àmójútó sí. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia, wo ìwà yẹn. Ọlọ́run bá lékè ọlá tó ní wáyé tó sì sí lẹ́yìn alábòsí.
Béèyàn bá gbé èpè, tó lo ìwo, tó lo àyájọ́, tó lo àṣẹ, gbogbo tí èèyàn rí kọ́ máa lò yẹn, tó bá ṣe déédéé ìrádà Ọlọ́run ní ọ̀sẹ̀. Kọ́ ọgbẹ́ kábàrí báyìí, kó o ṣe sí nìkan rúṣúrúṣú, kọ́ ọmọ ní Adeleke ló ń sin o, Nurudeen ló ń sin o, kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀, kò ní kọ́ lọ́hùn ọgbà, kò ní kọ́ sórí pọ́lọ́hùn ọgbà, sórí pọ́lọ́hùn ọlọ́ọ̀dọ̀ rẹ, sórí pọ́lọ́hùn ò ṣe tiẹ̀, sórí pọ́lọ́hùn kọ̀yìn sí ẹ, sórí pé o kó bá Alhaji à ń bọ̀, o kó bá APC, ahọ́n yìí náà sì ló fi kó bá wọn. Sí ìwọ náà wúra rẹ, life ni mò ń wò ní ọjọ́ tó ń pín ráìsì abọ́ kan. Ó dá mi lójú tó àdá wípé agolo márùn márùn òun ló wà nínú ọ̀rá kọ̀ọ̀kan. Ní ọjọ́ tó ń sọ pé ẹni tí ó bá dìbò fáǹbọ̀, ọmọ rẹ̀ ò ní àà lẹ́nu rẹ̀, ibà bí amọ̀ nìwọ náà. Ìwọ náà wo ohun tójú wa máa ń kẹ̀kà tó bímọ. Àwọn kan bẹ lẹ́nu ẹ̀ tí wọ́n ti bí, àwọn kan wá sí ayé wọn tí ẹ̀ tí wọ́n rí traces ipá wọn lóyún. Ṣé irú èmi tó jẹ́ pé mo ṣàgàn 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 yìí, tí mo tún bímọ tán, táwọn ọ̀tá ọ̀tún tí wọ́n tún bà mí ló kọjá lórí ẹ̀, ṣé mi yẹn ní wàá máa gbé ọmọ ọlọ́mọ sí pé kí là ń wá láyé? Ayé tó jẹ́ pọ́lọ́wọ́n bá ń fi wá ya fíìmù ni. Ọ̀rọ̀ wá dàbí ìgbà tá à ń ṣeré ipe ẹ lu ayé, ẹ lọ sùn, nígbà bá kú òun lójú wọn ò tó láwàá. Kí ló fà tọ́lọ́run tó ní wọ́n ò fi ní competitor? Kọmọfẹ́ ni kankan ṣe kejì ara ẹ̀, torí bí ìjọba ṣe le tó, ẹni tí ń bẹ lórí kìláfà, ẹni tí ń bẹ lórí ìjọba lọ, kéèyàn ó tó lè mú ẹni tí ń bẹ lórí ìjọba kúrò níjọba, olúwarí ó ṣe báyìí, èyí ó ṣe kó tó jẹ. Ọba ti jẹ́ kí àwọn APC kan rọra máa ṣètò wọn jẹ, kó o má fẹnu bà nǹkan jẹ́ fún wọn. Ìwọ ló fẹnu discourage mind gbogbo èèyàn lọ́sùn. Ẹnu bú yìí ni ẹnu rẹ, mi like ẹnu rẹ, wàláhì tàlẹ́mí alájà káwọlà ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. I don't like it. I don't like your mouth. If at all, mo ń dúró lórí pé kó dàbí à ń bọ̀ bá wọlé, mo fẹ́ sọ pé kó wà very careful fún ẹ, pé ẹja wo bí ọ̀rọ̀ ń lọ ná, ẹja jókòó ná. Ṣé wọn mọ̀ pé field tó wà yẹn kò jẹ́ mọ́ field tó yẹ kó o tira rẹ bọnú àdánwò? Ṣé wàá lè à ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kò díndín kẹ́nikẹ́ni ó bínú sí ọ, ọwọ́ trauma tó ti ní, ọ mọ̀ pé wàá ti ní trauma, wàá ní psychological trauma, wàá ní trauma ní mind, ní orí gbogbo ara wàá ti ní trauma. Ẹ̀rọ àríkẹ́ tó ń tà yẹn kò ní padà wúlò fún ẹ, torí kò ní ṣiṣẹ́ lára ẹ̀, torí o ti fa wàhálà, o ti dára rẹ láàmú. Ọba ṣe sùúrù ní inna Allaha ma'a sabirin. Tí Governor Adeleke bá ṣẹ̀ ẹ́ lásìkò tí ń bẹ̀ ń tẹ́ ní kìláfà lọ́wọ́, Olúwa fún ẹ ní personality. Ọba ti lọ ọbẹ̀ pé gómìnà ẹsẹ̀ mi, ẹṣẹ ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí ń jẹ́ kéèyàn ó ṣe dáadáa sílùú àbí àwàdà ló pè ní. Ọjọ́ tí mo wọ inú Ẹdẹ lọ ṣe wáàsí, mo ní gaskiya, Ẹdẹ ti di small London. Tó bá wá jẹ́ ní tó selfish, kò ní larú ọ̀nà yẹn sí wò. Tó bá yẹ pé Adeleke selfish, kò ní larú ọ̀nà yẹn sí Ifẹ̀, kò tún ní dualize ẹ̀, kò ní fún wọn ní bridge. Àbúrò kékeré ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni eyín òun nìkan la lè sọ ni. Ẹ wo iye àwọn tí Adeleke touch life wọn láyé, ẹ wo oore tó ṣe fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ wo àwọn tí wọ́n máa kọjá lọ lójú títì tádélékè ó sì sọ wọ́n déèyàn. Gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ pọ́lọ́ mọ́ gbàgbé yín téèyàn bá ṣe ni, àfi ká ṣe dáadáa. Ọlọ́run ní man amila salihan fali nafsi, ó ní wa man asa'a fa alayha ma rabbuka bizallamin lil abid. Kò sí nǹkan kan tọ́lọ́run bá yọ́nú sí tó ju dáadáa lọ láyé fẹ́rú. Ẹni ó bá ṣe dáadáa nìkan òun lọ́lọ́run ó kù. Ẹ bá mi share program yẹn kó kàn ẹ̀rọ àríkẹ́lá, mo fẹ́ kó gbọ́ ohun tí mo sọ sí i, nítorí àwọn ọmọ rẹ̀, torí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ lọ́la wa. Ìyókù secondary ni. Ntọ́ dáa jù fẹ́rú ó ní pé ńgbà ọba gbó, tọ́ba tó bá kú òun bẹ̀, kẹ́yìn rẹ̀ ó tún máa sọ̀rọ̀. Anabi ní idha mata al-insan inqata'a anhu amaluhu illa min thalatha, illa min sadaqati jariya aw ilmun yuntafa'u bihi aw waladun salihun yad'u lahu. Ọlọ́run ní bọ́mọ nìyẹn bá ti kú, gbogbo iṣẹ́ rẹ̀ ló ti bá kú. Nǹkan mẹ́ta ní èbè kúkú. Alákọ̀ọ́kọ́ ni sọ́dákọ̀ járíà, ǹjọ́ ní sàárà. Ọ̀tọ̀ ní ó pera rẹ̀ kìíní kan olókè méjì, kìíní kan kìíní kan, ó kíra rẹ̀ mẹ́bọ fáá, ó tiẹ̀ mọ bí wọ́n fẹ́ dúró sí. Eyín ló sì kó sẹ́nu yìí, ó ti fẹ́ẹ́ fi gbogbo ẹnu ṣe yín mẹ́kà tán. Ó tún bọ̀ bá tún yẹ, ó tún pera rẹ̀ ní kìíní kan, bó bá yọ ọmọ jó ijó tí ẹnì kankan ò láì, ijó tẹ́nì tí ò bí fìtẹ́, ijó yẹn ò bí fìtẹ́, wàláì kò bí fìtẹ́. Kí ni condition tí wàá wá wà báyìí? Tell us, sọ fún wa, kí ni condition rẹ? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, àwọn state míì wà láàrin ijọ́ 4 wọn ní tí kàbò tán. Àwọn èèyàn ò rí method tí wọ́n lò ní ìbò yẹn, wọ́n ní ẹ kọ́kọ́ kà lójú wa náà kẹ́ ẹ tó gbé lọ fáwọn INEC. Ẹ rí táwọn èèyàn ń sọ ni, wọ́n ní ìbò tá a dì í, ẹ má worry, mélòó ni Lágbájá ni ìwọ náà wo ọ̀dọ̀ rẹ tó ń dìbò sí nítorí ìṣe rẹ. Ká ní bó ṣe pariwo tó yẹn ní polling booth ẹ, wọ́n ò sì ríbò 11. Ọ̀wá ní mò yí bà rárá. Ó mì kú tiẹ̀ ní dáadáa kankan, bóyá ó wicked tẹ́lẹ̀, bóyá ó wicked tẹ́lẹ̀, bóyá ó dá alásùnmọ́ tẹ́lẹ̀, sọ wá ní dáadáa kankan tó tiẹ̀ sí ni ó tún wá fi tiẹ̀ kó bá àwọn APC. Ya Rabbi salli ala Muhammad. Ó mọ̀ bà mí nínú jẹ́ o, ojú gbà mí tì, ó bà mí nínú jẹ́, ó bà mí lẹ́mìí jẹ́ gan. Ní ìsìn báyìí, bó o ló ṣe fẹ́ máa rìn sọ nínú ìlú rẹ gan, ìrìn rẹ ò lè já gara. Ká tó wá tó sọ pé àwọn Ẹdẹ tó jẹ́ pé wọ́n ń bínú bíi amẹ́ẹ̀ní bínú, ẹ mọ̀ tẹ́ fi ní bínú látọ̀dọ̀ governor, bàbá wa gómìnà, I appreciate you, contribution rẹ ní society. Our governor, our governor, our governor tó jẹ́ pé ijó yẹn ó so attractive. Tí governor bá mú ẹsẹ̀ ijó, wàláì, Davido kò mọ́jọ́ ijó tó governor sẹ́mọ̀. Wàláì tàláì, bí Davido àti governor bá ṣe competition ijó, governor ó jojú, yóò gba ẹ̀yìn ife ju Davido tí ń kọrin lọ. Davido ń kọ́ ijó lọ́dọ̀ governor Nurudeen. Kẹ́lẹ̀ bá mọ̀ pé governor take it easy o. Bó ṣe wà ń jó tó yẹn, kò wá gbà làákàyè rẹ̀, kò gbà kó ṣe dáadáa sáwọn èèyàn, kò disturb dáadáa rẹ̀ tí ó ṣe sára ìlú, tí ó ṣe sẹ́nikẹ́ni, tí ó ṣe sẹ́bí, tí ó ṣe sára. Wàláhì tàláhì, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ kú oríire, a kí yín kú oríire, a kí yín kú oríire o. Pẹ̀lú ògo Ọlọ́run, oríire yẹn ò ní dorí ibú. Governor, tẹ́ ẹ bá ti wá wọlé lẹ́ẹ̀kejì, dáadáa tí wọ́n fi ní gbàgbé yín láíláí ó ní kẹ́ ẹ ṣe. Nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, yóò tó ẹ̀mẹ́ta tẹ́ ń dọ̀bálẹ̀. Ẹ méjì ó jẹ́ pé torí pé ẹ fẹ́ di gómìnà ẹ̀kejì ló jẹ́ ẹ máa dọ̀bálẹ̀ yẹn. Àwọn ọba wọn kì í ṣẹgbẹ́ gómìnà o, kódà àwọn ìṣẹgbẹ́ president, torí kóyè tí wọn àjẹwọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ̀ bàbá Olúwo. Ẹ wo bàbá Olúwo, bàbá Olúwo rè, very intelligent man, very smart man, very brilliant. Ẹni tí làákàyè rẹ̀ mú yányán, òun náà ni bàbá wa Abdulrasheed Telu, Olúwo of Iwo land. Ẹ wo ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ wọn, bàbá Olúwo tún wá lóyà sí yín débi pé bàbá sọ wípé àwọn fẹ́ yín láfẹ̀ẹ́ tán, wọ́n fi ìfẹ́ yẹn pamọ́. Ẹ dẹ̀ mọ́ wo àwọn lọ́balọ́ba yẹn, kálukú wọn mọ tí ń ṣe. Mo tún wá mọ̀ ọ́n mọ̀, mo tún pe bàbá wo onífọ́n. Mo ní bàbá wo onífọ́n, wọn ni Ọlọ́run sá, Ọlọ́run mọ dáadáa, ọba kì í sọ nǹkan kan, ọba kì í sọ nǹkan kan. Ọlọ́run gbogbo èyí tí ó bá ṣàṣì aláǹfààní, tí ó ṣe wá dáadáa. Ẹ wo ìfẹ́ tí kálukú wọn ní sí yín. Kátẹ̀ tó wá sọ bàbá wa Àtọ́jà tí táwọn gbé yín lórí, bàbá Àtọ́jà ò take it easy o. Àwọn declare everything ni wípé nínú ìlú yìí o, Governor Adeleke ni ó ṣẹ̀kejì. Wọ́n dẹ̀ ṣàlàyé tó ń dùn wọ́n, wọ́n ṣàlàyé tó ń dùn wọ́n. Gbogbo ń tà ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ tán. Oníkálukú wa ń kọ ìtàn ni, oníkálukú ń kọ ìtàn ni. Ọlọ́run ní man amila salihan, ẹni ọba yẹn iṣẹ́ rẹ̀ láàyò nù yín, fali nafsi, ọ̀yẹ́ iṣẹ́ rẹ̀ yẹn fúnra ẹni. Ẹni ọba ìjẹ́ pé aburú lọ́yàn láàyò, wallahi ó ṣe fúnra ẹni, torí ma rabbuka, ọba tó dá yín, bizallamin lil abid, kò ní ṣàbòsí fẹ́rù kankan, kì í ṣọba alábòsí, kò ní dàbòsí pọ̀ máa jọ ṣe òun àtẹni kankan. Waja'altu bainakum muharraman fala tadhalamu. A kí gbogbo yín pátápátá lọ́ṣun, a kí olórí lọ́ṣun, a kí ẹlẹ́mù lọ́ṣun, a kí gbogbo ọba tí ń bẹ lọ́ṣun, a kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tẹ́ wà lọ́ṣun, a kí gbogbo yín. Ọlọ́run tún ṣe bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí sí ṣe bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe, àánú àtọ̀dọ̀ Ọlọ́run ni o. Ọjọ́ aláyé ti dá ibi èèyàn méjì bá ti ṣe competition ẹnìkan lẹ́yìn náà. Aláàjì à ń bọ̀, ẹ ní lo kúkúrú ẹ̀mí. Aláàjì à ń bọ̀, ẹ ní nájà àbànújẹ́. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó pẹ̀lú yín. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ má fi dáadáa lẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi méjì kan bẹ tó jẹ́ pé olólùfẹ́ yín tímọ́tímọ́ òun náà ni wọ́n, tó jẹ́ pé wọ́n sì jẹ́ ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́, tá a jọ jẹ́ alájọṣe, tí wọ́n nífẹ̀ẹ́ yín ní kọ̀rọ̀ àti ní gbangba. Máa padà pè wọ́n láti tù wọ́n. Ẹ má fi gbogbo sàrà àtẹ̀ǹṣe lẹ̀ o, ẹ má fi iṣẹ́ eré lẹ̀ o. Gbogbo ohun téèyàn bá ń ṣe làwọn èèyàn sọ tó bá dàsìkò àdánwò. Àsìkò àdánwò làsìkò òbò. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀nà tọ́lọ̀ máa gbà dán oníkálukú wò. Bọ́ ọba ṣe rí níwájú Ọlọ́run lọ́lọ́run ó ṣe pẹ̀lú rẹ. Bá dánwò bá dé, Ọlọ́run ò ní dán yín tán, Ọlọ́run ò sì ní kúrò ẹ̀mí yín, Ọlọ́run ò ní tètè gbẹ̀mí yín. Yóò jẹ́ kẹ́yìn náà lè dé ipò yẹn, yóò wá ṣàánú yín. Tẹ́yìn náà bá débẹ̀, ẹ̀ tún lè ṣe dáadáa ju Governor Adeleke lọ. Dáadáa tAdeleke náà ò ní dúró, ẹ̀yin náà ó tún wá ṣe dáadáa jùlọ. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run fún yín. Àwa bẹ Ọlọ́run tí ọ̀rọ̀ Àríkẹ́. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ má bínú sí o.
Ẹ má bínú o, torí Ọlọ́run, ẹ má bínú o, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín o, mo fọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin ẹ sá máa wò ó, ẹ máa wò ó. Ọlọ́run ní ṣe yín ní sábàbí aburú fẹ́ dá kankan. Ọlọ́run ní ṣe yín sábàbí aburú fẹ́ dá kankan. Ẹ kà á kún àwọn oníwákà wọn á ní bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú sí? Ọlọ́run ṣáà ti gbèjà àwájà, kò tiẹ̀ ní ìdí ká bínú mọ́, kò ní ìdí ká bínú mọ́. Tọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ó ti gbèjà. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Àní nájà wàràwàrà, Ọlọ́run ní jẹ́ nájà wéréwéré. Ọba tó ní wọ́n ò ní jẹ́ ká nájà kankankan. Ọlá nàbí wa Muhammad. Ajá kàfílà káwùlà ni mí, Ìbàdàn làwa, nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rímù. Ilé wa ni wọ́n ń pè nílé ìmọ̀dàpọ̀ mọ́lá. Ẹ dákun, ẹ bá mi ra ntí mò ń tà o, ẹ ra ntí mò ń tà o. Èmi lolùdásílẹ̀ Kaula International Group of Schools o. Ẹ ra ntí mò ń tà o. Ẹ kàn mọ́ wá Western education, Islamic education, Quranic recitation, Quranic memorization. Ẹ wá ọmọ yóò lẹ́kọ̀ọ́ tó yẹ kóró. Ẹ tún bá ń ra ntí mò ń tà o. Ìkan nínú àwọn private operator ni mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ patronize mi, ẹ patronize. Ẹ jẹ́ mú yín lọ Mọ́kà, kẹ́ ẹ ṣàṣepé iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run bá àlekè ọlá, tó jẹ́ pé ìmú iṣẹ́ tàwáàfù bẹ́ẹ̀ bá ṣe fẹ́, á ṣe Sàfà àti Márùwà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àìsàn olóṣèlú, àti ẹ̀mọ́lé olówó kankan, àsáwọn gbìyànjú náà ni. Lẹ́yìn náà, ẹ má pẹ́ gbàgbé, mò ń prepare fún 40 years in dawa, 40 years in dawa. Adúpẹ́ fọlọ́run pé bọ́nà yẹn ṣe nárò tó, Olúwa ń bá wa tọ̀ ọ́. Àdáràn ń bẹ̀, àfòrò ń bẹ̀, àfàwọn tí ẹ kàn bínú Ọlọ́run láàrin ẹ̀. A sì dúpẹ́ wípé Ọlọ́run kì í sọba alábòsí, kò bábòsí tán. Àdúpẹ́ gan ni. A kí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun ní kíkí àlùbáríkà, kíkí oríire àti tùdùnú àti tayọ̀. Àánú Ọlọ́run, ìkẹrì àlùbáríkà rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá gbé pẹ̀lú ògo Ọlọ́run. Mo appreciate Ọlọ́run lára yín o. I love you all. Gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, mo nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Governor, Ọlọ́run jẹ́ tó ṣàṣeyọrí dáadáa. Ìdùnnú àtayọ̀ lẹ́ẹ̀fi kúrò níjọba. Wọn ní lẹ́kọ̀ọ́ mọ́ yín kúrò lórí ìjọba yẹn o. Wọn ní lẹ́ pure water mọ́ yín kúrò lórí ìjọba yẹn. Ẹ ní sì ṣe ìgbéraga tí máa gbé ẹ̀dá wọ̀, tí máa jẹ́ kọ́lọ̀ wọn padà lẹ́yìn ẹ̀dá, kò ní bà lẹ́yìn Governor Adeleke. Ìgbéraga tí máa wọ ọkàn ẹ̀dá, tẹ̀dá ó fi máa sì ṣe fún àwọn tí wọ́n kún lọ́wọ́. Ah, àwọn èèyàn kún yín lọ́wọ́ lọ́sùn o. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o. Àtọ́ba àti joyè ọ̀tọ̀kùlúùlú, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán. Ẹni tí Ọlọ́run á kádàrá kó sì ṣe tó fi kó bá other party, ẹ rí i pé Ọlọ́run náà ní tọ́lọ́run bá ti fẹ́ ṣe nǹkan fẹ́rú, yóò wá wò pé òkè kọ́ta rẹ̀ kó ń sì ṣe. Àwọn èèyàn, ẹ wo bí àwọn èèyàn ṣe túyáyá, gbogbo àwọn governors, APC governors gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá sí Ọ̀ṣun in the hope wípé kí wọ́n kún Alhaji à ń bọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lóríṣiríṣi àwọn èèyàn yéèyàn, àwọn èèyàn yéèyàn, òun náà ni wọ́n wá, nítorí pé kálukú máa ń jà fún party ẹ̀. Ìṣe ẹ̀yin olóṣèlú nìyẹn. Ẹ kúkú ní permanent friend, ẹ ní permanent enemy. Bẹ́rọ̀ Àríkẹ́ ṣe dá gbogbo àrà tó yìí, tó bá di àárọ̀ ọ̀la, tó bá wá sẹ́nu ọ̀nà Governor Adeleke, wà láì wọ́n tún sílẹ̀kùn fún. Ìyẹn ti wà lórí àdéhùn gbogbo olóṣèlú ayé pé ẹ mọ̀jẹ̀ abáwara wa sọ̀tá àṣetán o. Àmọ́ bí wọ́n bá ń sọ̀tá lọ́hùn ikọ̀ káwọn okú ńgbà náà. Ẹ wo iye àwọn èèyàn tẹ́mi wọn sọnù. Gbogbo ẹ̀ tẹ́mi wọn ti sọnù ní ìsìn, wọn lè ròyìn ẹ̀yìn eégún mọ́. Àwọn ti bógun lọ nìyẹn. Ọlọ́run, tọmọtọmọ, Ọlọ́run dákun má jẹ́ abógun lọ. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run bá kọ́ yín máa ṣe o. Ọlọ́run bá pẹ̀lú yín o. Ọ̀là la hawla wala quwwata illa billah. Alájà ń bọ̀ náà, Ọlọ́run bá pẹ̀lú yín, yóò ṣàánú ẹ̀yin náà, yóò jẹ́ kẹ́ ẹ débẹ̀. Ẹ ní lọ ọbẹ̀ kẹ́ ẹ padà. Bọ́lọ́run bá ti pẹ́, Ọlọ́run ó pẹ̀lú yín. Ẹ sá mọ́ drop dáadáa, ẹ mọ́ drop iṣẹ́ rẹ, ẹ mọ́ drop ìwà rẹ. Inú mi sì dùn, mùsùlùmí dáadáa níyàwó yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Gbogbo àwọn táà kì í ṣe olóṣèlú, kò sẹ́ńtì ò níbi títí ń ṣe dáadáa ti fi wojú rẹ Ọlọ́run wẹ̀. Ẹ mọ́ torí òṣèlú dáadáa yẹn n tó ṣàánú àwọn Adeleke jù ó ní pé bí wọ́n ṣe ń maintain ọlá nílé wọn, wọ́n ń spread ẹ̀fẹ́ lòmíì, wọ́n ń fẹ́ lòmíì yìí náà kún nǹkan tó kún wọn lọ́wọ́. Ọlọ́run pẹ̀lú wa. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق الباري المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ولا حول ولا قوة إلا بالله. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. I love you all. I love you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.